Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá ọdọọdún bí ṣàlàáfíà làbà gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ọ̀rọ̀ mìíràn tún ti ṣẹlẹ̀ o, òmíì tún ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ti gbọ́ Ado Aleiro tí wọ́n pè ní ògbólógbòó agbésùnmọ̀mí, kò pẹ́ náà la sọ̀rọ̀ ẹ̀ tán yìí, tí àwọn ìjọba ní àwọn ń wá. Ó tẹ̀ tí wá fi hàn wípé àwọn ìjọba wọn tiẹ̀ wá mọ́, nítorí wípé lórí ìròyìn tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, òun ni tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina, tí ọ̀gá àwọn agbésùnmọ̀mí wọ́n pera wọn ní àwọn agbésùnmọ̀mí ìlú, tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n pe àpèjẹ kan, àbí àpèjọ ni wọ́n máa pè é, wọ́n pè pé kó wá fún meeting about peace talk, lórí bí wọ́n ṣe máa dẹ́kun ìpànìyàn. Wọ́n ń bẹ̀ wọ́n ni o. Wọ́n pe Aleiro yìí fún peace talk meeting lórí bí wọ́n ṣe máa dẹ́kun ìpànìyàn ní ìlú yẹn. Wọ́n bá wọn ṣe negotiation so that wọ́n ò ní máa attack àwọn èèyàn mọ́. Ìdí tí wọ́n fi pè é rèé. Lẹ́yìn tí wọ́n ṣe meeting náà tán, wọ́n wá ní pé nígbà tí ọ̀gá àwọn agbésùnmọ̀mí tó fẹ́ máa lọ, wọ́n ní kí àwọn sójà pé kí wọ́n sìn bí ìgbà tó ń fún yàn ní VIP treatment, ó ti yé yín. Ní àwọn tí wọ́n pa, tán ti pa àwọn èèyàn lóríṣiríṣi nìyẹn o. Ní àwọn tí wọ́n ń gbé ìbọn lójú méjèèjì, ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́ yìí tó ní pé àwọn ò ní dẹ́kun ìpànìyàn, níwọ̀n tó fi jẹ́ pé gbogbo ará ìlú wọ́n ń pe àwọn ní agbésùnmọ̀mí. Ṣé àwọn máa fi nǹkan tó ń jẹ́ agbésùnmọ̀mí, àwọn máa fi máa hàn àwọn ará ìlú lọ. Ní ẹni tó ti pààyàn lóríṣiríṣi, òun ni wọ́n tún wá fún ní àwọn sójà pé kí wọ́n fi escort ẹ̀ lẹ́yìn tí wọ́n parí meeting. Níyìí ni gbogbo àwọn èèyàn jáde tán pé, "Ah, ẹ̀yin ará bí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ní ẹni tó ti pààyàn lọ́tùn lósì, òun ni ẹ tún wá ṣe peace talk pẹ̀lú, peace talk meeting pẹ̀lú, tó fi jẹ́ wípé lẹ́yìn tó tún lọ, ẹ tún sìn. Ibẹ̀ ni gbogbo yín wá ń bẹ̀rù pé, ah, pé kí kankan má ṣe." Ṣùgbọ́n Olóyè Sunday Igboho, kí ni Olóyè Sunday Igboho ṣe tẹ́ fi lé sí ẹ̀yìn odi? Olóyè Sunday Igboho gbébọn, kò pààyàn, ṣùgbọ́n ẹ ní pé ó ń da ìlú rú. Bó ṣe wà nísìnyí nìyẹn. Ó ti wá yé everybody báyìí, ó ti wá clear báyìí. Ìdí tá a fi ń pariwo rèé pé kí olúkálùkù wa ká jáde tán, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí kò bọ́ ojú mu rárá, kò bójú mi o, kò bójú mu rárá. Bí ó ṣe ń ṣẹlẹ̀ rèé, àfi kí Elédùmarè ó gbà wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́ fún àǹfààní àwọn kan tí wọ́n ní pé àà, àgbà wo leléyìí tún ṣẹlẹ̀, bí ó ti ṣe lọ, òun náà ni mo fẹ́ kà sí yín létí yìí. Okay, wọ́n ní security operatives escort notorious bandit Ado Aleiro after peace talk with Katsina residents. Okay, òun lẹ ti rí yẹn. Àfi kí Elédùmarè gbà wá ní lọ́wọ́ àwọn ará bíi wọ́n ṣe, wọ́n tún wá ń fi hàn wá pé ẹ wo, àwa la wà ń di màdàrú o, àwa là ń ba ayé yín jẹ́, kò dẹ̀ sí nǹkan tí ẹ lè ṣe sí i, ó máa ṣe o. Well, in a move that has sparked intense debate and then raised eyebrows across Nigeria, security operatives were seen escorting a notorious bandit leader, Ado Aleiro, after what was described as a peace dialogue with some residents of Katsina State. The incident, which has since gone viral on social media, took place during A controversial gathering in one of the bandits affected areas. Eyewitness videos and a report revealed Alero, a feared figure known for his role in numerous violent attacks in the northwest, being ushered out of the meeting venue by heavily armed security personnel, not as a suspect but as a VIP. Ó ti wá yé yín bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n sìn jáde gan, ẹ máa rò bóyá gómìnà ni wọ́n ń sìn. Ṣe bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn ẹ nílùú tó ní ọba tó níjòyè ẹ ara kan tá à ń sọ rèé. Pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn ẹ, tó ń pa àwọn èèyàn lósì, tí wọ́n ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, òun ni àwọn wo la máa pa àwọn ará bíi àwọn kan tó ń pera wọn ní ìjọba láwọn la máa pè wọ́n. Wọ́n wá ń sìn, wọ́n ń bẹ̀rù wọ́n ní pé ìdí táwọn fi ń ṣe gbogbo eléyìí ni wípé kí wọ́n lè dẹ́kun àti máa pààyàn. Then lẹ́yìn yẹn, àwọn máa wá kó wọn wá sínú àwùjọ láti darapọ̀ mọ́ àwọn olóríire nínú àwùjọ tó ti wá ń yé yín báyìí. Ṣé àwọn ará bíi àwọn kọ́ ni wọ́n ń pa àwọn sójà kiri nítorí pé a ti sọ fún wọn wípé ẹni agbésùmọ̀mí tí wọ́n bá mú, kí wọ́n pa wọ́n ni, a nídìí wọn nínú àwùjọ wa torí pé àwọn gangan àwọn ni wọ́n ń bàlú jẹ́. Ṣùgbọ́n wọn ò ní gbà nítorí pé gbogbo wọn wọ́n jọ wà pọ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, àní kí ẹ pariwo wọn síta, ẹ pariwo wọn síta pé àwa ò fẹ́ wọn Nàìjíríà o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation nìkan ni àwa fẹ́. Tẹ́yin bá fẹ́ wọn Nàìjíríà, ẹ kóra yín dànù, ṣùgbọ́n ẹ má máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ má máa sọ fún wa pé ẹ mọ ibi táwọn agbésùmọ̀mí yìí wà. Lórí ìpànìyàn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, àfi Elédùmarè nìkan ni ó máa lè kó àwọn ará bíi ló máa lè kó wọn yọ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ó máa ṣe o. The way tí wọ́n fi pa àwọn èèyàn nílùú yẹn, ó máa ṣe o. Àfi kí Elédùmarè gbà wá. Ah, wọ́n dẹ̀ tún bẹ́ẹ̀, àwọn ará bíi dẹ̀ ń jáde, wọ́n ń fojú ara wọn hàn pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ìjọba ò wá kankan ṣe sí wọn ò wá kankan ṣe sí. Nǹkan tá kàn ń gbọ́ ni wípé àwọn máa make sure pé àwọn wá àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi. Meanwhile, àwọn tó ń ṣiṣẹ́ láabi ti ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́ kí irú Alero yìí máa ní pé láyé láyé sẹ́ pé àwọn ò ní dẹ́kun ìpànìyàn níwọ̀n tó fi jẹ́ pé agbésùmọ̀mí ni orúkọ tẹ́ ń pè wá. Àwa náà máa fi nǹkan tó ń jẹ́ agbésùmọ̀mí, a máa fi máa hàn yín. Kó máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn jáde. Wọ́n tún lọ fún meeting, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sìn. Olóyè Sunday Igboho kò pààyàn o. Olóyè Sunday Igboho kò ṣẹ̀ o. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ìlú ẹ̀. Tá a dẹ̀ gbébọn dání, tá a mọ́ àdá, tá a mọ́ ọkọ̀, ẹ lé ẹni ẹlẹ́ni sẹ́yìn odi. Àwọn ọmọ Yorùbá kankan wọ́n dẹ̀ wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, wọ́n dákẹ́. Instead kí gbogbo wọn act, wọ́n ní pé àwọn máa jà fún 2027. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.